Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́ ní kété bí kí a ti gbọ́ mi. A tún ti dé, a ti dé bá ṣe dé. A gbàdúrà pé oore ọ̀fẹ́ Ọlọ́run lè máa fi á sílẹ̀ o. Ìwàásù lédè Èkìtì la tún mú wá sí etí ìgbọ́ yín. Ká àkórí ọ̀rọ̀ Ọlọ́run ká fẹ́ mú bọ́ yín lénìí. Àkórí rẹ̀ náà ni ká mọ́pẹ́ akọ Ọlọ́run, ká dúpẹ́ ní kété ipòkípò kàbáyà. Ní kété ipòkípò kàbáyà, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọni kò bá dúpẹ́ oore àná, ṣáà gbàgbé pé òun náà lárí múrìn gbà. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká yìn, ká wárìrì níwájú rẹ̀. Olówe nìlí ọni kò bá dúpẹ́ oore àná, òun lè máa rí múrìn gbà o. Ó ṣe é pìní ló pèsè kò á ké ṣe kọ́bọ̀, ké ṣe sísì. Kà bá dúpẹ́ pé Ọlọ́run wà rí mi níwájú rẹ̀, mo mọ̀ dúpẹ́ èyí kò ṣe. Mo dúpẹ́ kò kékeré kò ṣe, mo dẹ̀ dúpẹ́ kò ńlá kò tí a ṣe kò mí. Orí rẹ̀ mọ̀ á wù. Ǹjẹ́ a mú, ǹjẹ́ a ṣàpẹrẹ. Kó bá lọ́mọ kó béèrè owó lọ́wọ́ àbá rẹ̀, kàbá rẹ̀ bá fún. Kó dúpẹ́ lọ́wọ́ àbá rẹ̀, kó bá dọjọ́ múrìn kó tún fẹ́ béèrè múrìn. Kàbá rẹ̀ bá rántí bó ṣe mórí òun wú léyìí kò ń fún sẹ́yìn. Kó ṣe dúpẹ́ lọ́wọ́ òun. Àbá rẹ̀, inú àbá rẹ̀ ó máa dùn láti fún ní múrìn. Kọ̀rọ̀ Ọlọ́run ṣe rí náà sí àlè yìí. Kọ̀lọ́run bá ṣoore kò á ká dúpẹ́. Kó bá mọ̀ ṣe kò á gan ká dúpẹ́ torí ó rí a ó mọ̀ á. Òun lí dá, òun la ṣẹ̀dára. Òun lí dá, òun la ṣẹ̀dára. Bíbélì mímọ́ nínú ìwé orin Dáfídì 100, ẹsẹ̀ 1. Ìka ó ìhó ayọ̀ sí Olúwa. Ìka ó ayọ̀ sí Olúwa. Kété ayé. Ká dúpẹ́ lọ́rẹ̀, ká yìn. Ká yìn nínú kété ipòkípò kàbáyà. Ṣáà gbàgbé olórin ní kó kọ lédè Èkìtì kéyìí. Lórí ààbò Ọlọ́run gan lórí ayé ra nìkan. Olórin yìí lí mo mọ́pẹ́ mọ́ mú yìn á o Ọlọ́run ààbò. Mo mọ́pẹ́ mọ́ mú yìn á o Ọlọ́run ààbò. Ìsọ̀yọ̀ ṣe yìí ń kí inú rẹ̀ mọ́ dùn. Èyí yóò mú níyàn sí lọ́rùn pẹ́ o. Ààbò Ọlọ́run lórí ayé ra gan nìkan kéré. Ká ṣe jí, ká mí, ká gbọ́ra kó ṣe gbé, ká gbẹ́sẹ̀ ra kó ṣe gbé, ká lájú ra ká lè mú ríran, ká lá ẹnu ra ká lè mú sọ̀rọ̀. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni ó dẹ̀ tọ́pẹ́. Ó tọ́pẹ́. Nínú kété ipòkípò kàbáyà, ẹ mọ̀jà gbàgbé. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká bá sì jí lójúmọ́ kan. Ká wí sí Ọlọ́run, ká pariwo rẹ̀ sọ́lọ́run létí pé Ọlọ́run, mo dúpẹ́. Mo dúpẹ́ fún bí mo ti bọ̀, mo dúpẹ́ fún bí kò mú mi dé. Mo dúpẹ́ ibi kò mú mi lọ. Ọlọ́run ní àná mi sọ̀rọ̀. Ń ṣeun o. Òní mi sọ̀rọ̀ o. Ń ṣeun o, ó tún ní ìgbàgbọ́. Ìhun ní ìgbàgbọ́ pé ọ̀la òun á sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, yìí ń ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o. Ń ṣeun o, mọ̀jà gbàgbé àti adúpẹ́ o. Mọ̀jà gbàgbé àti adúpẹ́. Mọ̀jà gbàgbé àti adúpẹ́. And today I'm saying, a thankful heart is a receiving heart. A thankful mind is a receiving mind. There is no how you will be grateful for what God has done for you that He will not be in haste to do another one. Ǹjẹ́ a mọ̀ pé akọ Ọlọ́run, mọ̀jà gbàgbé. Mo gbàdúrà ló nípa àlàáfíà, oore ọ̀fẹ́, ká lè mọ adúpẹ́. Ọlọ́run máa gbé wa o. Ẹ̀mí ọpẹ́, ẹ̀mí ìyìn, ẹ̀mí àti àfògo fọ́lọ́run. Kí a fi ayé ẹnì kọ̀ọ̀kan ra sílẹ̀ o. Ké sì dìgbà mìíràn kí a tún á bá pàdé. Remember to always stay God-like. Ìmọ̀ fi Ọlọ́run sílẹ̀. Ẹ ṣeun.